Ẹ̀yin àti Alhaji Taye Currency, kí ni báwo láàrin yín ṣe rí? Kí ni tó ṣẹlẹ̀ láàrin yín?
Ọ̀wẹ́ Alhaji Taye Currency, ó jẹ́ ẹni tó ní luck, ṣùgbọ́n tí ó mọ̀ pé òun ní luck. Ṣe sì mọ̀ pé gbogbo téèyàn bá ní, téèyàn bá ti mọ̀, ó dìgbà tí kinní yẹn bá bọ́ kéèyàn tó mọ̀. A nífẹ̀ẹ́ ara wa gan, torí pé inú nífẹ̀ẹ́ wà. Bọ̀ Alhaji Currency kò mọ̀ pé, kò gbàgbọ́ pé mo nífẹ̀ẹ́ òun, torí pé mo nífẹ̀ẹ́ Pasuma. Mo nífẹ̀ẹ́ Pasuma ju Currency lọ o. Kò ń ṣe no doubt about it pé ìyẹn ò sí pé à ń jata rí ẹ o, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ Alhaji Currency, táwọn gan mọ̀ pé mo nífẹ̀ẹ́ wọn. Ìjà tí wọ́n wá padà jà tó escalate yìí, this will be the third time tírú ẹ̀ ó ti wáyé rí.
Láàrin àwọn méjèèjì.
Láàrin àwọn méjèèjì. Àkọ́kọ́ wọ̀ tí èmi mọ̀ o, bóyá ó tún ti wá kẹ́mi tuntun kí n tó bọ̀ nígbà tí 2013, 2012 yẹn, Alhaji Currency gbowó lọ́wọ́ mi. Èmi àti brọ́dà mi tí mo sọ, Bàkó Arówólò, làjọ lọ ilé Alhaji Currency táwọn kọ́kọ́ nígbà yẹn ní Sharp Corner. Níjọ́ yẹn, láàárọ̀ ọjọ́ show yẹn gangan, láàárọ̀ ọjọ́ Thursday yẹn gangan, mo wà ní Alhaji Currency. Ìjọ yẹn ni Pasuma fẹ́ wá declare ọ̀gá ńlá. Alhaji Currency ti mọ̀ lọ́jọ́ yẹn pé òun ní gba ọ̀gá ńlá bọ̀, kò sọ fún mi. Ó sì gbowó lọ́wọ́ mi pé àlálẹ́ mò ń bọ̀, lálẹ́ mò ń bọ̀. Nígbà tó dalẹ̀ yẹn, àrà Alhaji Currency wí tí Alhaji Pasuma dẹ̀ ti ń retí wọn pé òun ló máa jẹ́ ọ̀gá ńlá tù. Sẹ́yìn wọn kẹ́mi ò kọ́ fújì, kò sí nǹkan tó kàn mí, ṣùgbọ́n tó jẹ́ ọkàn mi ni pé wọ́n gbowó lọ́wọ́ mi báwọn ń bọ̀ tán ọ̀dẹ̀ wá di òní ọlọ́ọ̀mi gbowó yẹn padà. O lè fàlájì Currency lówó kó ló fẹ́ gbà padà. Mi mọ rú awo tó fẹ́ ṣe, ò lè gbà padà mọ́. Yóò sọ fún pé àṣọ gbọ́ pé òun tó padà rí ni wọ́n yà fi ṣe nǹkan míì. So 2013 kìíní yẹn wá ń lọ ní 2012 so 2013 tí Táyé ò gbọ̀gà ńlá pé kìíní kan òun ò ní gbọ̀gà ńlá.
Ó dẹ̀ Bí Alhaji Pasuma nù àbí?
Ẹ àkòsí ẹni tí yóò ní ọmọ tí ọmọ rẹ̀ wà ní ṣe tiẹ̀ tí ò ní bínú. Ẹ já wo ànábì nú àná nígbà tó kan ọkọ̀ ojú omi, tọmọ rẹ̀ owó ọbẹ̀ lẹ́sà kọjá nàbí Ọlọ́run tọ́lọ́run ti sọ ní tí ó ṣẹlẹ̀ fún ó dùn. But Alhaji Pasuma wọn kàn fà àwọn míì ṣe ọ̀gá ńlá tù, wọn fẹ́ lómi ṣe ìyẹn lọ, but kìnìyẹn yẹn ò lọ bó ṣe yẹ kó lọ nígbà náà. Nígbà tó yá, brọ́dà mi bàbá arówó ló yẹ mi àti wọn lájọ lọ bá Alhaji Currency ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Nígbà yẹn, nínú àwẹ̀ lọ́jọ́ yẹn, Pasuma ti lọ wúmúra, Currency náà wà lọ bá wọn, wọn wá yanjú ẹ̀ ń bẹ̀ ní 2013. Èmi dẹ̀ ti ní show tí mo fẹ́ ṣe, ọ̀gá wà, ọ̀gá wà ní táìtù tá a pè ní top one náà ní NAFTA ìtúnú àwẹ̀. So nígbà táwọn yẹn débẹ̀, wọ́n pè wọ́n ní Alhaji Currency náà máa wà nínú show yẹn, kò sí wàhálà. Ibẹ̀ ni Alhaji Currency ti compose ọ̀gá mi, ọ̀gá mi ní Paso confam ní apá àti ibẹ̀ náà ti compose orin yẹn ní top one. So ìjà yẹn, ìyẹn sẹ́tù bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún lọ tó nígbà tó di sometimes 2019, 2019 yẹn ni Alhaji Currency pé 45 years. Gódógbó wà lọ́dọ̀ wọn gbà yẹn àti Damola Krista. Damola Krista yẹn, àwọn wà ní Canada bí mo ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti wà ní Canada báyìí, but Alhaji Gódógbó wà ní Ní Nàìjíríà, wọ́n wà ní Ìbàdàn bí.
Ìbàdàn.
Wọ́n bá mi pé a ní láti ṣe bẹ́ẹ̀ di ìbáláyé. Ṣé mo pé mo ti ṣe 50 fún Alhaji Pasuma ní 2017 tí mo fi gba Venza. Alhaji Currency wa ní something like that làwọn náà fẹ́. Ah, no problem. Mo wá sọ fún wọn pé bí mo ṣe ṣe f'Alhaji Pasuma rèé o. Mo ní mo f'Alhaji Pasuma lówó, wàláì tàlẹ́ orí afẹ́lẹ́, mo f'Alhaji Pasuma ní ₦1 million. Alhaji Pasuma ní èmi ní kí n taṣọ. Mo lè taṣọ yìí ní máa ní àwọn event tí mo ṣe tó fún mi lówó, event yẹn ni o tó tún wá fún mi níyì, owó yẹn tún wá kéré sí yìí tí mo ní. Ẹ wò ọ̀gá wa Dr. Yinka Ayéfẹ́lẹ́, ibẹ̀ ló ti gbé Venza fún mi. Ibẹ̀ ni mo ti mọ tọ́tọ́pọ̀ àwọn èèyàn pé ah, ṣé Mr Sport ni àyìnì ló ṣe tó tó báyìí. All of Grace jọ́gọ̀ ládùn, Ọlọ́run kò forí jìn ẹ̀gbọ́n tó máa ń ṣe ní iṣẹ́ yìí. Ah, mo ti ń gbàgbé.
Anointing àbí?
Anointing, àwọn ọ̀nàkùnrin iṣẹ́ àti ná nǹkan nǹkan so èmi mo gba iṣẹ́ a dẹ̀ ṣe.
Nínú Alhaji Pasuma dùn gan. Alhaji Rasidi Ayinde wà ń bẹ, Ìràsàlátù wà ń bẹ, Táyé Sẹ́lúlà, Tìrí Lẹ́dà gọ̀gọ̀, everybody. Alhaji ọ̀gá wa Yínká Ayéfẹ́lẹ́ náà kọrin jọ yẹn, àti Alhaji Ramoni Akànní. A ṣe yẹn náà. Mo á sọ fún Alhaji pé bó ṣe máa, I gave Taye Currency ₦1 million. Èmi mo gba All of Grace. Gbàmí kọ́ lólóòtú ló bá mi ṣe All of Grace yẹn tán fi gba ₦1.5 million lọ́wọ́ mi ní 2019 yẹn. Sẹ́yìn All of Grace yẹn ló tóbi jù, ló tóbi jù ní jọ́gọ̀. Ó sì wà ní àwọn biggest hall ní Ìbàdàn yìí. Lẹ́yìn ìgbà yẹn tó gba 1 million, mo wá náwó, mo wá taṣọ, mo ṣe advert tí pé ọdún bíi rédíò tọ̀ ni mo ń ṣe fún wọn. Màá gbé wọn lọ sí, tí wọ́n bá pè wọ́n ní interview, màá tẹ̀lé wọn. Ìbá àmọ́ jẹ́ Fresh FM tí mo ti ń ṣiṣẹ́, kó jẹ́ rédíò mi, àjẹ́ máa máa lọ, àjẹ́ máa máa lọ, àjẹ́ máa máa lọ. Nígbà tó di ọjọ́ show tí mo ti náwó, èmi mo ṣe decoration, ibẹ̀ ni governor ti wá fún wọn ní ambassador, Governor Ṣèyí Mákindé. Show yẹn ni èmi mo ṣe o, single-handedly. Ẹ tún jẹ́ bust the brain. Show yẹn kọ̀la níbi tí mo fẹ́ kíkiní yẹn dé, mo ní àwa tá a jẹ́ celebrity, ká play ball pẹ̀lú àwọn honourable. Sẹ́yìn pé Yusuf ọmọ wọn, ó ti jẹ́ honourable, ó ti jẹ́ member honourable báyìí. Àdẹ̀ṣe dáadáa mọ̀ sígbà. Èmi ni mo sanwó stadium, èmi ni mo ra jersey tí àti àwa celebrity o, pr jersey yẹn àti àwọn honourable o, pr èmi mo ṣe. Àwọn gbogbo àwọn celebrity tó wájọ yẹn, mo fún wọn lóòótọ́ tá a jọ play ball, torí pé ìjọ yẹn jẹ́ ọjọ́ Thursday, àwa ṣe birthday yẹn ní ọjọ́ Friday. So ọjọ́ 2 yẹn, èmi mo ti fún wọn láǹkàrà, èmi mo fún gbogbo àwọn ẹ̀ pé iṣẹ́ tí mo pè ṣe àtúnjẹ jíjẹ àti everything. Àwa ṣe show, àdéhùn wa ni pé màá taṣọ tábà tí wọ́n á pawó lórí stage, 60-40 ni. Mistake tẹ́mi ṣe mímọ̀ ṣe mọ̀ téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn jù pé ká ní written agreement mi ni mo mọ̀ pé mo ṣe mistake ṣe. And then Balaji Pasuma ṣe wà lórí lórí kankan àní written agreement. Èmi àti wọn dá nǹkan pọ̀ rí kájọ ní written agreement. So ìyẹn lèmi máa fi ń wò bẹ́ẹ̀ ṣe mo kí Dr. Saheed Òṣùpá nǹkan mi àjọ ní written agreement, kò tẹ̀sí níta jọ ṣe tí gbogbo rẹ̀ ò kí ń lọ bá ṣe jọ sọ.
Àdéhùn yẹn lè máa ń tẹ̀lé.
Àdéhùn táwa jọ sọ pé ààrẹ
Kò sí pé lọ́ọ̀yà ń sign àbí?
Pé kò sí lọ́ọ̀yà kankan ọ̀bẹ ní mi àtẹnìkan olórin kankan sign rí. Mo dẹ̀ ṣe tí mo kàn rí ni pé mo nínú hall sẹ́yìn pé mi náà máa kọ́ débẹ̀. Mo ti débẹ̀ láàárọ̀, ngbí fún gbàtàn débẹ̀ láàárọ̀ tán rí i pé àwọn kankan ò sí bẹ̀, wọ́n fẹ́ jọ́ mi sun honorable ló máa ká, "Ah, Saheed ò tí ṣe lé, Saheed ò tí ṣe lé, kò yẹ kó rí bẹ́ẹ̀." Ojú ẹsẹ̀ látún dáwó lẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn pé ok, ṣe ń tẹ́ ní kò sí bẹ̀rẹ̀ ó yá, àwọn èèyàn ń bọ̀ bí gan, àwọn èèyàn ń ṣe kíní kan. Èrò tó wọnú hall lọ́jọ́ yẹn ó pọ̀ wàláhì. Aṣọ tí mo tà kò pọ̀ 100. Kódógbó lè jẹ́rìí sí. Playboy yẹn sì wà pẹ̀lú Alhaji Currency báyìí, òun ló máa ń wà lẹ́kọ̀ọ́, ó lè jẹ́rìí sí, àti Dàmọ́lá Krista tó ń ti wà ní Canada ń sìn. Èrò tí ń bẹ nínú hall ju 1,000 lọ́yìn ta 100. How come? Bó ló ṣe jẹ́? Mo ṣe pé gódógbó nìyẹn. Gódógbó, ẹ̀yin lẹ mú kinní ìwà bá mi. Gbogbo owó tá a tó pàǹjọ ẹ̀, brown envelope ní governor fi fún Alhaji Currency lówó. Gbogbo ẹ̀ pátápátápátá ní Currency gbé lọ láì fún mi ní one time.
Àti owó orí stage.
Àtowó orí stage, àtowó everything. Àṣé wọ́n ti ní káàbúrò wọn kò fó kó ń lọ mú irú aṣọ tèmi ń tà. Kò fó ti wá lọ má sọ kò fó wá. Èmi wá ń ta aṣọ yẹn pẹ̀lú ẹ̀ pé mi ti ṣe paper bag tí a ti ṣe draw wọn sí, tá a ti yà wọn sí, tí gbogbo ohun tá a fẹ́ ṣe ti wà ń bẹ̀, tẹ pé àti ibi tá a ti fẹ́ ṣe ìyẹn máa ń dàbí invitation tá à ń taṣọ pẹ̀lú ẹ̀ pẹ̀lú pass. Àwọn wá ń ta tí wọ́n ní 2,500, èmi dẹ̀ ń ta sọ 5,000. Mo sáré pé àwọn èèyàn wá sọ́dọ̀ mi. Mo dẹ̀ run advert yẹn for a month pẹ̀lú rédíò tọ̀ tí mo tún ṣe fún wọn. At least má ṣí iye tí mo ná lórí bẹ́ẹ̀dì Alhaji Currency nígbà náà, pé iye tí mo ná yàtọ̀ sí mo ṣe wàhálà yàtọ̀ sí kan, over ₦5 million ni. Pẹ̀lú owó tán gba, àwọn gángan gba ₦1 million lọ́wọ́ mi. Owó tí aṣọ yẹn mo fi tọrọ last ni, torí pé màmá tó taṣọ fún wa, ìyàwó àgbàlagbà promoter tán ti kú nìkan náà fún ìyàwó àríyá, àwọn náà máa wò mí báyìí. Ìyàwó àríyá ló bá wa máa sọ yẹn. Ìyàwó àríyá ni, ah, kí n ṣe wádìí dáadáa, wọ́n ti lọ múra aṣọ yìí mi tó ibi tán ti kú.
Àwọn kan ní ẹnìkan wá múrò ẹ̀, mo ní kò sẹ́ jọjọ, mo ní wọ́n lè lọ yà mú ń lu mi because má yàn ṣe gẹ́gẹ́ bí tí mo sọ, máa ń fọkàn tán yàn. Èyí tá àti ìgé nìkan nìyá yẹn bá mi gbà kí gbèsè yẹn máa pọ̀, ṣùgbọ́n tí mo ti gé lẹ̀ pọ̀ sẹ́yìn pé tí mo ti
Pé báwo lè rò ṣe ní pọ̀.
Pasuma ló ń bọ̀ wá kọrin náà. Pasuma ló ń bọ̀ wá kọ. Even ìjà ẹlẹ́ẹ̀kejì ní gbà yẹn o, time tí Táyé ṣe 45 yẹn, àwọn àti Pasuma sì ń já náà gbà yẹn o. That was ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta rèé òun ìjà tán chai.
Ọ̀kan tó fi ṣe ẹ̀yìn nìyẹn.
Ní tí Táyé Currency fi kọ́kọ́ tó jẹ́ tí mo lè sọ pé sí àkọ́kọ́ nìyẹn. Owó yẹn ti náà kò fún mi o.
So ẹ rán ni.
Adẹ̀jọ sọ pé alakọ̀yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, àpawó mẹ́ ẹ̀ pawó báwo, but ṣe mọ̀ kí wọ́n bá yàn jà sówó, èmi àkúrẹ́ agreement mo tún kására torí ìfẹ́ tí mo ní wà láìtàláì. Kódà yìí ń sọ ní tí mo ń sọ yìí olójú àwọn tó mọ̀ mí bí àwọn kan ń believe pé bí mo ṣe ń fún Currency ní body yìí tí n tá ta síra púpọ̀, wọ́n believe pé ìjà Pàṣọ ni mo ń gbé ìjà Pàṣọ.
Kò ní ṣe torí ẹ̀ lẹ ṣe mú tírí. Tiri lẹ́dà.
Ṣé mi mo Ṣé mi mo mú tiri?
Ṣebí ẹ ti gbé iṣẹ́ tírí jáde ń sìn náà.
Ah, marketer ni mí náà. Ọwọ́ abá mi, ó ní òun fẹ́ ṣiṣẹ́ gbogbo mo dátìs tí èmi àti ẹjọ́ tàjọ sọ gbogbo ẹ̀ ló ṣe wáyé tí n ta ṣe rẹ̀. Ọpẹ́ Àròlé, ṣèbí last two album Ọpẹ́ Àròlé, èmi mọ̀ tánà.
Ok, gbogbo time tó yẹ Ọpẹ́ Àròlé.
Iṣẹ́ ọmọ Òṣùpá, Ọba Lọ́la, Idris Ọba Lọ́la, èmi mọ̀ ta. Mọ̀ta Rẹ̀mí Àlùkò náà, èmi mọ̀ta. Kí ló kọ iṣẹ́ tí Rẹ̀mí Àlùkò ṣe lẹ́yìn Brutality, èmi mọ̀ta náà. Mọ̀ta Amúlùdùn Tọ́pẹ́ Nọ́tíkà kò ń ṣe.
Kò ní í ṣe pẹ̀lú.
Kò ní í ṣe pẹ̀lú ẹnì kankan. Marketer ni mí, kò sẹ́ni tí lè tàṣẹ.
Ṣé ọ̀rọ̀ Taye Currency àti Pasuma, àwọn méjèèjì yẹn, ká gbà pé wọn ò lè rẹ̀?
Wọn lè rẹ, wọ́n ti parí ẹ̀ náà.
Ẹ̀hẹ́n, wọ́n parí ẹ̀ lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n parí ẹ̀ Saudi Arabia náà.
Mélòó náà parí ní Saudi Arabia?
Ẹ̀ wọ́n kọ́ ṣe kan.
Wọ́n parí yẹn.
Tí àwọn èèyàn wà accept, táwọn fans Alhaji wà accept, àwọn fans Alhaji Pasuma wà accept, wọ́n dẹ̀ lọ tuntun ṣe. Alhaji dẹ̀ ní kò sí nǹkan kan láàrin, kò dẹ̀ sí nǹkan kan láàrin mọ́ lóòótọ́. Ẹgbàá bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀. Alhaji Currency máa ń pè wọ́n, wọ́n fàlájì ra Pasuma jẹ́ mayor lẹ́nu ọjọ́ mẹ́ta iná. Alhaji Currency wọ́n text wọn náà, "Congratulations bá mi," kíní kan tọ́jọ́ ṣe. Èmi ò ní, èmi fi sọ pé kò tọ́ pé ìjà Pasuma ni èmi gbè. Nígbà tí wọ́n ti parí ìjà yẹn, why not èmi náà wà máa bá Currency jà? Bọ́ nǹkan tí Currency ṣe fẹ́ mi, ó jẹ́ nǹkan tí èèyàn bá jẹ́ ẹni tó lórí lọ́wọ́, ó lè pa career. Ẹ̀já kọ́ wo owó yẹn ń gbà yẹn. Ṣé mo ń solówó, mo nífẹ̀ẹ́ Alhaji Malaika. Ọlọ́mọ bá nǹkan ẹ̀jẹ̀, nǹkan tó máa ń sọ fún mi nìyẹn pé Alhaji ń solówó, ó like entertainment ni, ó like wa ni. Wàláì, bálájì Malaika ṣe máa ń sọ fún mi nìyẹn pé ó like wa ni o, ó like wa ni o, kì í ṣe pé kìí o. Ọlọ́run dẹ̀ ń jẹ́ kó sọ wọ́n máa ń sọ, Alhaji Malaika máa ń sọ bẹ́ẹ̀. So ó jẹ́ ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tálájì Currency ṣe fún mi tí tó dùn mí pa. Tó bá dẹ̀ dàbí pé mo parọ́ bọ́ wọn, kán wá bí kán wá debunk.
Ìgbà tẹ́ ẹ dẹ̀ sọ fún wọn, ṣé wọ́n apologize àbí kí náà?
Ẹ kàn apologize, ẹ à àpawó à ṣe kinní kan ẹ lórí aṣọ yẹn mi tí ẹ mọ́ ń pa ẹ. Ojú mi lọ lọ́jọ́ rí ọjọ́ tí mo nífẹ̀ẹ́, àtúnjọ wà nù family kan náà. Ó lè fún mi láti sọ káàkiri kí n máa sọ pé nǹkan báyìí ló ṣe fún mi. Ṣé àwọn pé ńgbà míì agbọ̀rọ̀dún máa ń ju ọlọ́rọ̀ lọ? Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá ṣẹ̀ mí, kí ni mo fẹ́, kí ni màá wò pé àjọ wà náà ẹ ṣáà ti ṣe tó dáa fún mi rí náà, so màá tún ka sára. Adẹ̀jọ́ ń lọ, kódà kò bá òdìdé mi sọ lẹ́yìn pé kò fún mi lówó yẹn mọ́kàn tí mo nínú ọkàn mi pé mi ní ṣe bẹ́ẹ̀ fún mọ́.
Ṣé wá bọ́ọ̀lù ẹ̀ṣẹ̀ kejì ṣe wá wáyé?
Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì, that was 2023. 2022, everybody knows iṣẹ́ alálàájì ó ṣẹlẹ̀ sí mi ní 2023. So ọ̀rọ̀ yẹn, nígbà mo wà fresh, ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ EFCC. Ọ̀rọ̀ yẹn, even nínú nǹkan tó ga wa Yínká Ayéfẹ́lẹ́ fi ṣẹ̀mí náà nìyẹn, because I spent 4 days
ní detention.
Detention yìí ní EFCC. Ẹ̀jẹ̀ bọ̀ ìtọ́jú ọmọọṣẹ́ mi yẹn ló ń ṣe program lọ nígbà tí ń sìn ní. Ọ̀gá did not call me for once.
Ìyẹn ọ̀gá Yínká Ayéfẹ́lẹ́.
Yes. Ìgbà tí mo dé, mo sọ fún wọn, wọ́n dẹ̀ tún bóòdù, wọ́n ní, "Ah," mo ní, "Ọ̀gá bọ̀ ẹ máa bí tẹ́ mo wà." Wọ́n ní, "Mo mọ̀ pé ó wà ń bẹ̀." Èmi náà wà dákẹ́. So ó jẹ́ so gbà tí ibi tí mo ti wá wà ń bẹ̀, tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, mi ìlú jìbìtì, tí iṣẹ́ bá fẹ́ gbéyàn ṣubú, ó máa gbéyàn ṣubú.
Tó bá ti fẹ́ gbéyàn dìde náà, ó máa ń gbéyàn dìde. Ní tó bá dẹ̀ gbéyàn ṣubú, ó máa ń gbéyàn dìde. Ok, alhamdulillahi náà lèyàn ti wá jẹ bọ̀ ń sìn. Kò sẹ́ni kankan tó lè sọ pé mo jòun lówó mọ́ ń sìn bọ̀. Nígbà yẹn, àwọn èèyàn sá pariwo kíní kankan kan EFCC. Nígbà mo wà ń bẹ̀, mo wá pe Currency. Mo ní ilẹ̀ tí mo ní ní ẹgbẹ́ express yẹn àlàyé sẹ́ǹpá, àwọn EFCC máa ń gba fóònù yẹn lẹ̀. Mo lọ bá mú wọn gbà. Mo ní mo fẹ́ tán bí mi léèrè tó interrogation yẹn débi pé ok, báwo la ṣe fẹ́ rówó ìsàn? Mo á sọ fún wọn pé, ah, mo ní property, mo nílé, mo láwọn ilé, mo náwọn lẹ̀. Wọ́n ní tí mo lè má wọn lọ bẹ̀. Mo ní ọ̀yà tí mo lè provide ìwé rẹ̀. Mo ní no problem. Wọ́n dẹ̀ tẹ̀lé mi lọlé EFCC. Wọ́n tẹ̀lé mi lọlé, wọ́n tẹ̀lé mi lọ. Mo dẹ̀ fún wọn láwọn ìwé yẹn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ok, mo dẹ̀ ní truck nígbà náà. Mo ní truck méjì tí ó máa ń lọ ní Kwari. Mo láwọn truck tèmi náà. Lẹ́mọ̀ pé iṣẹ́ ọ̀rọ̀ sísọ tá à ń ṣe kò ṣeé dúró wò, pàápàá ẹni tó bá ti jọmọ̀ gbé pé ó ti dówó mọ̀. A lè dé EFCC. Ibẹ̀ náà mo ti pẹ́ tó ra truck, àwọn truck yẹn. Mo dẹ̀ pé Currency náà kó ra lẹ̀, kó wá ra lẹ̀ mi yẹn kí n mọ́ ta síta. Currency wa ní, "Ah, mi sì ń bẹ̀ o." Gbà tó kọ́ọ̀tì tán tán lè jí yẹn láìláì tọ́lá àwọn tó jẹ́ tèmi wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹni tó sọ fún mi gan sọ pé táwọn bá jọ jókòó pé òun máa sọ bẹ́ẹ̀. Bí mo ṣe drop pound àwọn Ọlọ́run ló mú Pasuma tó ń tẹ̀lé kó lọ bànà. Ṣé Pasuma náà lè ra lẹ̀ lọ́wọ́ ẹ̀? Ọlọ́run ló mú. Ìgbà tí n kó ìyàwó jọ sí mi ò sọ fún un. Ẹnìkan tí bá wà dá sí i nígbà mo sọ tí tẹ́ni yẹn, ẹ̀gbọ́n wa kan bẹ nílùú òyìnbó, Akimu Shira Okoro. Nígbà tẹ́ni yẹn sọ fún mi, mo sọ tí Currency ṣe fún mi. Ẹ̀gbọ́n yẹn dẹ̀ pé Currency ọdẹ bí Currency ní tòótọ́ ni náà. Ó ní tòótọ́ ni, but kì í ṣe bí èmi ṣe rò làwọn sì sọ pé àwọn fi sọ pé bí ìmọ̀ràn wo ló wà ń bẹ̀ yẹn lẹ́ni tí ó wà ní problem wọn àdẹ́rà lẹ́yìn. Ẹni tó wá, ẹni tí mo pè tó ra lẹ̀ yẹn, tí mo ti ń sọ̀rọ̀, kò tí ì ṣe kankan lórí. Ẹni yẹn sọ fún mi pé òun kàn fi rà láti fi help mi, pé òun mọ tán ń pè lórúkọ tí ò gbọdọ̀ bàjẹ́. So ilẹ̀ yẹn wà bẹ́ẹ̀ ni sẹ́ni yẹn ṣe nǹkan kan bẹ́ẹ̀. Ẹni yẹn tí ò jẹ́ fẹ́ dàpọ̀ ẹ̀ sí ni pé sẹ́mi gbogbo nǹkan máa ń ní èèyàn máa ní privacy. So tó ní ò jẹ́ fẹ́ dárúkọ ẹni yẹn tọ́lẹ̀ ní táwọn èèyàn mọ̀ ń bàdàn náà ni. Kò kọ́ ní òun kò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ kò ṣùgbọ́n ìgboro táwọn èèyàn mọ̀ ni. Ẹni ra lẹ̀ yẹn lọ́wọ́ mi tí mo fi rí owó àwọn people yẹn àtàwọn míì, nǹkan míì tí mo ní tí mo tà tí mo fi rí àwọn people yẹn sùn. Ọjọ́ sẹ́ ẹlẹ́ẹ̀kejì ní ẹni táwọn máa ń kú fún pé a Currency nìbàdàn. Ẹ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni pé mo lọ sí Ivory Coast lábìjẹ́, mo lọ cover Nations Cup. Mo á pàdé olórin kan bẹ̀, Marado. Ìgbà tí mo débẹ̀, ní yẹn fẹ́ ṣe birthday 50 yìí mọ́ Marado yẹn rí nìbàdàn mi mọ́ rí bọ̀. Àwọn tó gbà mí sọ́dọ̀ ló ní pé ẹni yìí olórin Ìbàdàn ni o, kí n jọ kí n wá lọ bá ṣe MC, ó fẹ́ ṣe birthday, pé táwọn yẹn bá tún rí mi láti Nàìjíríà, kí nìyẹn tún máa dùn. Mọ́dẹ̀ lọ T-shirt ẹni yẹn, wọ́n wá mú fún mi ní àti face cap. Mo dẹ̀ lọ bẹ̀, mo lọ sí MC, ẹni yẹn wá pawó, ẹni yẹn wá kí mi níjọ́ kejì. Ẹni bá ní, "Aláàjì, mo dẹ̀ fẹ́ lọ Mọ́kà." Ẹni yẹn wọ̀n kí mò ń ṣe àjì. Mo kàn sọ fún mi, àmúlẹ̀ mi náà jẹ́ wọn ṣe ní à bẹ́ẹ̀ ni ẹ ṣe lọ mú passport wà níyẹn. Bó ṣe fún mi passport yẹn ni ó dẹ̀ fún mi ní owó díẹ̀. Bọ̀ January yẹn, gbogbo táwọn rò bí àjì 2023 yẹn máa jẹ́ bóyá bí around 4 million, 4 5, ó wá pọ̀ ju 5 million. Kí àjì yẹn tó wá fò ní 2020 àbí 2024, 2024 last year náà ni. So káàjì yẹn tó fò kó tó di 8.5 million ní last year. So ẹni yẹn ṣáà wà á ṣáà bá mi sọ̀rọ̀. Mo ní mo ti gbọ́. Dídé tẹ́ni yẹn ó dé látàbí jẹ ní May, èmi àtẹ́ni yẹn ti jọ sọ̀rọ̀ ní January, tẹ́ni yẹn ti send owó sí mi o. Nígbà ẹni yẹn ó dé ní May, ẹni yẹn wá dé sílé Currency. Ọkọ̀ lọ bá Currency ni pé ah, tọ́lẹ́ ni yẹn máa wà pẹ̀lú Currency láti Nàìjíríà kí kò ní ẹni yẹn ní Currency náà ló sóhun di èrò Abidjan, pé Currency ló ní máa lọ ọbẹ̀ kí wọ́n náà lọ good kó lọ build ara rẹ̀ ń bẹ̀ kíní kan. Ẹni wá gbalẹ̀ Currency lọ, wá tó ń Currency pé, "Aláyé, mo ń lọ Mẹ́kà o." Ah, Currency ní àwa o, nǹkan tó dáa ní kíní kan kan kan. Ta ló wá ń bá lọ o? Ah, Mr Sport ní nígbà táwọn tábìjàn lájọ ẹ́ Saheed ló ń bá lọ Mẹ́kà jájọ kọ tó bá mú wọn lọ kó pè mí lọ́mọ àlè. Ó ṣe bẹ́ẹ̀, Pàṣẹ pólì náà fẹ́ lọ Mẹ́kà lọ́dọ̀ rẹ̀, kò mú lọ. Ó ṣe kí ó ṣe ń jábọ́ ni. Ẹni yẹn wàá lè sọ fẹ́mi nígbà tí ẹni yẹn dọ́dọ̀ tèmi. Ntẹ́ni yẹn kàn sọ mọ̀, ntẹ́ni yẹn ti kọ́kọ́ gbọ́ yẹn ni yẹn máa ń fi lọ́tà ní sàn ń ṣe bákan bákan. Ẹ̀tọ́ pé máa ń yọ̀ mọ́ mi dáadáa pé òun fẹ́ gbowó òun ni. Ah, níbi tá a dé, èèyàn lè gbowó mọ̀ kí físà wọ́ jáde ló kù, kí físà wọ́ jáde ló ṣẹ́kù. Ǹdà Má wọ̀rí, kò ju bí ibi tẹ́ni yẹn ti ń bá mi sọ̀rọ̀ gangan. Sunday lẹ́ni yẹn bá mi tó gbé ẹni yẹn sórí program mi gan níjọ́ Sunday yẹn pé kó kí àwọn èèyàn pé máa àdó látàbí jẹun kankan tó ibi ìṣe máa ti ń bẹ ẹnu ẹ. Nígbà tó di bíi 3 tẹ́ni yẹn ti ń bá mi sọ̀rọ̀ kankan, bí visa gbogbo wọn ṣe jáde tá à ń lọ, we are 38 in number ní 2024. Visa ẹni yẹn náà kàn jáde mọ́ ni mo bá send visa rẹ̀ sí, mo bá dá yòókù sórí group. Nígbà mo dà sórí group tí gbogbo àwa tá à ń lọ yẹn tá a wà, nígbà mo dà sórí group, ẹni yẹn bá ní pé ah, wọ́n bá tún sọ fún mi pé ah, visa yìí òun ò rò bí original ni. Mo ní ah, inú wa fẹ́ bí mi sẹ́mọ̀, ó ti ń pè mí lórúkọ tí mi jẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní bínú nìyẹn pé ah, kí ló ṣẹlẹ̀, kí lè fẹ́, kí ló dé tẹ́ fi ń sọ gbogbo yẹn? Kò tún sọ nǹkan kan. Ńgbọ́ wájọ́ kejì, wọ́n wá mú ẹ̀gbọ́n wọn, ẹni yẹn mẹ́gbọ́n ẹ̀ àtàbúrò wọn àtàfà wọn, wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n á bá mi, wọ́n bá mi sọ, ṣé wọ́n sá lọ? Wọ́n lọ Mọ́kà tó le jù nínú pàfẹ́ lọ Mọ́kà ní tí mo ti fún wọn, físà ló le jù. Òpin ẹ̀ kí wọ́n kọ ticket míì lọ́wọ́ ara wọn. Wọn físà ǹdẹ̀lélẹ̀, ó ti ní hòtẹ́ẹ̀lì nù, ó ti ní gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó ti ní inú. So ẹni yẹn ó tún wà lára first batch nígbà tán lọ. Ẹni yẹn tó ní òun pé Currency ní Addis Ababa torí pé Ethiopia Airline aláyé ẹ̀wò àti wàhálà ọ̀gbẹ́ni. Nígbà bá déwájú Kaaba, mo tó mọ̀ pé ọba Mr Sport lọ Mọ́kà. Ọ̀gbẹ́ni, nígbà tó bá déwájú Kaaba báyìí tó tàwáfù nìkan tó pè mí. Ẹni yẹn, èmi ò tẹ̀ tẹ̀lé wọn. Last batch lèmi máa ń bá lọ tí máa fẹ́ lọ hajj, torí pé kò gbọdọ̀ sí èrò mi kankan tó máa ṣẹ́kù. Tẹ́rù kan bá lọ ṣẹ́kù tí ò lọ, ẹni tó ṣẹ́kù yẹn tó bá ń sọ ń lé yóò tẹ̀wọ̀n ju tàwa tá a wà lọ́hùn lọ. Tó máa ń last, èmi máa ń bá last batch lọ látìgbà tí mo ti ń ṣe. Mo ṣe wá débẹ̀, àwa last batch yẹn, àlè lọ Mọ̀dínà mọ́, Mẹ́kà la gbà lọ straight. Ọjọ́jọ́ táwọn náà dé Mẹ́kà tó láwọn ti kọ́kọ́ lọ sí Mẹ́dínà, ẹni yẹn wá force Láti sọ̀rọ̀ fún mi toró dùn pé á bó lè yẹn ṣe máa ń báyàn jẹ́ tó báyìí, pé tó yẹ pé owó òun wà available náà, máa fóun náà nìyẹn.
láti sọ̀rọ̀.
Tóun bá wá lọ Mọ́kà yẹn mọ́, òun lè mọ́ lè lọ Mọ́kà yẹn láti gbà yẹn di èní. Ẹ̀yin ẹ̀wọ̀ ẹ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ́yìn tá a jọ jẹ́, tá a lè pé àwọn ẹlẹ́gbọ̀n àtàbúrò gan sef, tá a ti jọ ṣe nǹkan oríṣiríṣi papọ̀. So ọjẹ́ nǹkan yẹn lèmi wá, àwọn nǹkan yẹn lèmi ń bínú sí. Gbogbo tí mo ń sọ, ìjà ohun tí ìdè láàrin àwọn àti Pasuma o, àwọn àlàtàlájì Pasuma ò tí ì jà rárá, wọn tí ì jà rárá ń gbà yẹn o. Tèmi àtàwọn gangan mọ̀ fúnra wọn pé Mr Sport ń bá wọn jà. Àwa lọ ṣe ògúlùtù lọ́dọ̀ wọn jẹta, a ti pàdé tí mi kí wọn o. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n wa kan ó kú, Alhaji Kabiru Checkmate, táwọn pé ẹrú Ọlọ́run gbogbo Dubai, àríra ń bẹ̀. Saheed bò ní o ń dá lóhùn. Cantona ó ṣe party, Currency ló pé. Nígbà èmi mọ̀ bá ṣe, èmi mọ̀ bá anchor program títí tí Currency fi dé. Nígbà Currency ti dé, mo ju máìkì lẹ́mu bọ́ta. A ti pàdé tá a kìrà tí o nígbà wá di ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ tá a lò tán yìí. So mo wá àwọn eléré ọba, èmi dẹ̀ ni producer program yẹn. Àwọn fẹ́ gbé ní management meeting because èmi ní AGM, Pajua ní GM, ọ̀gá wa chairman Top Success, eléré ọba ní head of operation, HOO. So àwọn sọ pé kí ni àwọn nǹkan tá a tún lè ṣiṣẹ́ mọ̀ tí kọ́tà bá ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, a máa ń ṣe meeting bẹ́ẹ̀ yẹn. So èmi máa ń ṣe OB, èmi nìkan mo sábà máa ń ṣe OB jù pé ká gbé program lọ síta sí nǹkan kan. Èmi náà dẹ̀ tí wọ́n á ní producer program Ògúlùtù yẹn. So ilé ẹ̀ bá wá ní pé ó dáa ká máa ṣe OB fún èmi náà. Mo má bá OB yẹn, mí ni mo má bá OB yẹn wá ní mi ti pè tí kò mọ ìjọba jẹ́ sport irú Ògúlùtù náà tá a máa ń ṣe ní OB, ó dáa. Ọ̀gá wa ní yes, pé tá a bá lọ ṣe ní àwọn olórin, àwọn stars, ó máa ran program yẹn, ó máa ràn lọ́wọ́ kìnìkan. Fine. Eléré ọba pẹ̀lú relationship òun àti Currency pé ok, ẹ jẹ́ á gbé program yìí lọ lé Currency. All well and good. Ṣé màá torí pé èmi àti Currency ń jà, màá wá ní ká má gbé program lọ? No, èmi kọ́ number one, èmi kọ́ mo ní even tó bá jẹ́ mi gan mo ní ilé iṣẹ́, nǹkan tó jẹ́ nǹkan iṣẹ́ ìròyìn, ó ní rule and regulation. Gbogbo iṣẹ́ ló ní rule and regulation. So iṣẹ́ ìròyìn, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, kò bẹ́ẹ̀ nìkan sọ̀tà ojú ẹ lè máa sọ̀tà nínú bí bọ́ọ̀lù ni a lè máa sọ̀tà. Tí bọ́ọ̀lù bá kàn wá, àjọ gbá bọ̀, àjọ play ball. Kò yẹn ò sọ pé kínní àlejò taka tó máa yan tiwa padà. Ó ṣẹlẹ̀ ní USA 94 team dáadáa táwọn tán bára ṣe díẹ̀ kínní yóò di Pẹ̀lú bẹ́ẹ̀, wọ́n sì jọ wà lórí field náà ni, wọ́n jọ wọ the same aṣọ ni. So mo dẹ̀ sọ nígbà tó wọ́n dẹ̀ díjọ́ yẹn, mo dẹ̀ ro àwọn eléré ọba, gbogbo wọn ló ti débẹ̀. Kódà mi sọ fún eléré ọba kò gbogbo anybody ò mọ̀ pé mò ń bọ̀. Ah, mo sá ṣe dúró, mo sá wò pé ìròyìn kan wà náà ni pé jẹ́ kí n lọ bẹ̀. Tó àwọn kan ní ẹ ò fàdí o, wọ́n fẹ́ kó wálé òun ni o, ó fi nǹkan fọ́ ni o, aláwàlà. Mo ṣe torí pé nǹkan tó sọ nígbà tí mo délé wọn yẹn ló bí mi inú.
Kí náà sọ?
Nígbà tí mo débẹ̀ pé as producer program, tí n bá lọ bẹ̀ ń jọ yẹn, ok, next one ní ìsìn ọ̀dọ̀ Alhaji Rasidi Ayinde ló ń gbé lọ, kí wàá lọ lé wa Rasidi Ayinde. Àwọn fans wa tán mọ nǹkan tán ṣe fún mi tí ń dùn mí yẹn, tí n bá lọ, wọn ní, "Ah, Mr Sport, sọ wá yẹ kó mọ bá Currency jà tó báyẹn, ọmọ ìlú wọn dẹ̀ pera wọn, kíní kan náà dẹ̀ pera wọn." Tí kí máa lọ lé Alhaji Rasidi Ayinde, níjọ́ tó bá lọ ọ̀dọ̀ Obesere kí n lọ bẹ̀, níjọ́ tó bá lọ ọ̀dọ̀ Pasuma kí n lọ bẹ̀, níjọ́ tó bá lọ ọ̀dọ̀ Saheed Òṣùpá kí n lọ bẹ̀, níjọ́ tó bá lọ ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ kí n lọ bẹ̀. Ṣe mọ̀ pé àwọn nǹkan yẹn, mo á wò pé jẹ́ kí n lọ bẹ̀, even if it's just 5 minutes kí n lọ. Gbogbo tí mo lò ń bẹ́ẹ̀ ò tó 15 minutes, but mo yẹ débẹ̀, mo rí Cantona. Cantona yìí, everybody ló mọ bí Cantona bóyá jẹ́ sí mi. Cantona ó sì lídìí mi wọ pé, ah, ẹ wá kàlàyé. Tí bá ní mi kàlàyé, mo ti fún nǹkan yẹn ní another meaning. Bí mo lè ṣe wọlé, Currency kan jáde nù, Saheed rè nínú ilé mi, màá rú ọ̀fà yé o. Ẹ wọ̀rọ̀ yẹn.
Kí ni ìtumọ̀ máa rú ẹ̀ fàyè?
Kò yé mi ìgbà yẹn gan mi fún mi nì until nígbà táwọn guys wọn kódà mi ì ṣe fídíò, mi ò ṣe nǹkan kan, mi mo bóyá mo mú fòmí kan kúrò ní mọ́tò, mo kàn sọ̀kalẹ̀ láti lè rí program yẹn, káyé eléré ọba tó jẹ́ presenter, tí mi jẹ́ producer, àti bàbá ọlọ́ṣẹ́ kan lè rí pé à mo wá ṣe àgbẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí program, ẹni àkọ́kọ́ wọn tó bí presenter gan, producer ni wọ́n á bí. So mo ti wò pé everything went intact. Mo dẹ̀ lọ, Saheed, Saheed rẹ̀ lé mi, Saheed ó wá lé mi, màá rú ẹ̀ fáyé o. Ẹ̀yin ọ̀rọ̀ yẹn, kò sí maturity nù ẹ̀. Even kéèyàn máa báyàn jà tó ti wálé rẹ̀, wàá embrace ẹ̀ normal, ó ní sọ nǹkan, ó ṣe Pé n tó fi wálé mi, bóyá jà ti parí nìyẹn bẹ́ẹ̀.
Jákèjá parí síbẹ̀.
Ẹ́ nǹkan mo sọ pé mi ìgbìjà Pasuma, àwọn fúnra ara wọn mọ Currency kankan mọ, Currency kankan mọ. So irú ọ̀fáyé yẹn ló ti ẹ̀bọ̀n wọn á rí oríṣiríṣi àkọlé, Mr Sport lọ tọrọ owó lọ́wọ́ Currency ni.
Tí yẹn ti ń jáde àbí?
Mo sáà ń rí lórí Facebook, àwọn èèyàn ti ń pè mí, Mr Sport lọ dọ̀bálẹ̀ ni. Currency ó lè jù mí lọ, kò tó dọ̀bálẹ̀ mi gbà mí ọkọ̀ fújì kí mo fẹ́ dọ̀bálẹ̀ funfun. Ẹ̀ tí ọ̀gá Islam ti ní dáǹsì gan tó gbà tó sọ pé kéèyàn dọ̀bálẹ̀. Ẹlẹ́kejì ni pé Currency ó fẹ́ mi lówó, ṣé gbèsè tí Currency jẹ èmi yẹn só lè san tán láyé? So ìyẹn ló tó wá bu petrol sí ká tẹ̀ pé àti ẹ̀fẹ́ settle gẹ pẹ̀lú tó ṣe yá àyè settlement wa bẹ́ẹ̀.
Ó lágbára.